أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله مولانا العظيم. Farahamuwa ajamama takodiyo. Farahamuwa ajamama takodiyo. Fagfirila ajamama takodiyo. Farahamuwa ajamama takodiyo.
Wakrim nuzulu ajamama takodiyo.
Farahamuwa ajamama takodiyo.
Fawasiya madikhala
takodiyo. Farahamuwa ajamama takodiyo. La tuftina ya Rabbana bada. La tuftina ya Rabbana bada. Allahumma amin. Òkìkí Anábì Muhammadu Rasulullah, ọmọ àwọn ẹni Ọlọ́run ọba, kun fayakun.